Ayò ewé tún méje, ìtún ló ní ọtún ẹ ṣe, ìfà ló ní kan fà ẹ mọ́ra, àìbínú gbogbo àtàrẹ, gbogbo méjì ọkà bàbà, gbogbo mẹ́ta ọkà wáṣẹ́. Orí ló túmọ̀ ẹnu, gbogbo ọ̀nà ní túmọ̀ ẹsẹ̀. Akọni ìmọ̀ tú ìmọ̀ jọ, ìmọ̀ èmi ni wọn kì í dalẹ̀. Bọ́ba lọ mẹ́lẹ́mọ́, wá fi jó ẹlẹ́mọ́. Àkànbí bọ́ba lọ gbé fèrè, wá fi jó ẹrùkù. Bọ́wọ́ wọn bá tẹ̀mí, wá fi jó aláre. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta parapọ̀, wọ́n wá jọ ń pẹ́ mọ́ ẹ mọ́ olóko jẹ. Wọ́n pa Akíntọ́lá, Akíntọ́lá ọmọ Ògún. Wọ́n pàdé ọ̀dà ọmọ àtàràmọ́ba. Àkànbí wọ́n pàdé ṣàtàdàdẹ